Because kí ló jẹ́ kí nǹkan ọmọkùnrin ó lágbára? Ẹ̀jẹ̀ ló ń flow lọ síbẹ̀ tó fi ń lágbára. Ẹ tó yẹ kó tó wá jókòó tẹtẹrẹ tí ò ṣe wàhálà, ọ̀rá ti block gbogbo ààyè tí ẹ̀jẹ̀ bá fi débi nǹkan ọmọkùnrin ẹ̀ tó ti yé. Ọ̀rá ti block ẹ̀, ìjẹkújẹ ti block ẹ̀ tó ti yé ń sìn. Ẹ rí pé tó wá fẹ́ bóbìnrin ṣe, nǹkan ọmọkùnrin ò ní lágbára tó. So bẹ́ẹ̀ náà ni nǹkan ọmọkùnrin rí. Èèyàn láti máa lò ó dáadáa. Ó ti wá ń dàgbà, kò aráyè súnmọ́ obìnrin, ó léwu díẹ̀ fún un, nítorí pé tí ò bá ṣọ́ra, prostate á padà ṣẹlẹ̀, kò ní lè tọ̀, á ní ìsétọ̀ tó máa wà force débi pé wọ́n á padà yọ wórópọ̀n yẹn kúrò nígbà tó kúkú ń lò. Ẹ rí pé ìgbọ̀nsẹ̀ èèyàn, ó máa ní colour tó mú wá. Tí a bá ti bẹ̀rẹ̀ sí ní rí colour yẹn, bilirubin náà pé kí ni yẹn, bí báyìí lè máa produce ara tó wá jẹ́ kí ìgbẹ́ yẹn ní colour. Tí a ti gbé èèyàn rí pé òun rí pé sign òun o, ìgbẹ́ wò wá mú colour, normal colour wá, ó ti ní liver problem yẹn.
Yorùbá Gidi TV.
Ìlera pípé ni wọ́n pè lóògùn ọrọ̀. Àlàáfíà wa sì rèé, kò ní di fíafíà. Lónìí, a tún ń sọ̀rọ̀ nípa ohun tí yóò jẹ́ kí àlàáfíà wa kó dúró digbí, kí ìlera wa kó pé pérépéré. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi. Lónìí, mo wà pẹ̀lú bọ̀dá Aládòó, bàbá Aládòó, bá a ṣe gùn lù bàrìbà ẹni mo ní bọ̀dá Aládòó ẹ nígbà ó tún dàbí ọmọ kékeré.
Ẹ ṣé, olóòtú.
Àwa ni.
Ọlọ́run á gbàdúrà, kó gbìyànjú. Ọlọ́run á bá máa kún yín lọ́wọ́.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe ń lọ tẹ́ ń bọ̀, Ọlọ́run á máa bá aṣọ yín lọ, á máa aṣọ yín bọ̀.
Àmín. Ọlọ́run.
Ẹ̀ dẹ̀ nífẹ̀ẹ́ kọ́ okun ayé.
Àmín Ọlọ́run.
Ṣé rí ohun tí mo fẹ́ ká mọ̀ lénìí? Ẹ rí i pé ẹ bá mi pẹ̀lú ìjáde eré ìdárayá ní sport ni. Ara ẹ̀kọ́ ewé àti egbò òun náà ni kéèyàn máa gbára gbò. Àwọn èèyàn máa ń sọ wípé ní ayé àtijọ́, àwọn bàbá wa, wọ́n máa ń gùn lẹ́mìí, wọ́n máa ń gùn lẹ́mìí. Kí ló fà tó máa fi ń gùn lẹ́mìí? Nínú ilé iṣẹ́ wa tá a jẹ́ pé Holy Peace Herbal Research Center, a máa ń ṣe research lórí pé báwo ni nǹkan ṣe rí báyìí, báwo ló ṣe rí báyìí. Àkọ́kọ́ tó yẹ kó máa gùn lẹ́mìí ni pé ewé àti egbò gbogbo tó máa ń jẹ, natural thing wọ́n máa ń gbé sẹ́nu wọn. Yàtọ̀ sí yẹn, wọn ń jókòó tẹ́tẹ́rẹ́, sedentary lifestyle. Ẹ̀rí kọ́ bọ́yẹ̀ ń ṣiṣẹ́ iṣẹ́ oko, wọ́n á máa lọ, wọ́n á máa bọ̀, iṣẹ́ wọ́n á dẹ̀ máa rìn lọ rìn bọ̀. Ṣùgbọ́n nísìnyí, ẹ̀rọ ọmọ kékeré mi tọ́lọ́run ràn ṣe gbogbo ìgbà, kó gun mọ́tò, tó bá yọrí mọ́tò, kó bọ́ sínú AC, láti inú AC kó bọ́ sínú AC. So ìlàágùn tó yẹ pé ó máa ń jẹ́ kí àìsàn ó dúró sára kò jáde lára ẹ̀. So ara eléyìí ní iléeṣẹ́ Holy Peace Herbal Research Center là ń gba àwọn èèyàn wa nímọ̀ràn, là ń kọ́ àwọn èèyàn wa lẹ́kọ̀ọ́ pé ewé àti egbò bó ṣe dáa tó, ẹ gbìyànjú, ẹ fi eré ìdárayá, exercise, kẹ́ ẹ máa fi kún un, nítorí pé ilé á jẹ́ kí ẹ̀jẹ̀ ara kó máa rotate dáadáa.
Ó flow.
Á flow, á dẹ̀ move dáadáa. Ṣé tó bá ń rotate, tó bá ń flow yẹn, àwọn nǹkan kéékèèké bí ìdọ̀tí tó bá máa block ẹ̀, ara yìí máa flush ẹ̀ kúrò. Ẹ rí i pé lómi wọ́n ní clog heart. Kí ló clog movement àwọn ẹ̀jẹ̀ nínú heart yẹn? Either kó jẹ́ ọ̀rá, cholesterol, tàbí kó jẹ́ pé ẹ̀jẹ̀ dúdú. Bó tí ẹ bá ń ṣe exercise tí ó ń gbára gbò, á jẹ́ kí gbogbo eléyìí kó máa flow dáadáa. Eléyìí jẹ́ nǹkan tí iléeṣẹ́ Holy Peace Herbal Research Center tá a gbé lọ́wọ́ láti máa kọ́kọ́ èèyàn máa gbà ní ìmọ́tótó àti àlàáfíà ní gbogbo ìgbà. Ìmọ́tótó, kí a máa jẹun tó wà natural, ká dẹ̀ máa gbára gbò, eléyìí máa ń jẹ́ kí a ní àlàáfíà dáadáa. Ẹ ká wò nípa àwọn àìsàn liver. Kí ni ẹ̀dọ̀ wa, iṣẹ́ wo ló ń ṣe lára? Iṣẹ́ tó ń ṣe náà ni pé ó máa ń ṣẹ́ àwọn kẹ́míkà tó jẹ́ toxin, tó jẹ́ poison, ó máa ṣẹ́ kúrò lára. Tí ẹ bá ti jẹun, oúnjẹ bó ṣe ń lọ yẹn, ara inú ìmí máa gba inú liver kọjá débi pé á lè ṣe aburú bẹ̀. So kò ní lè jẹ́ kí àwọn tó jẹ́ poison yẹn kó lè padà absorb sínú ẹ̀jẹ̀ wa. But báyìí ló ṣe bá ṣe é ṣe, àyàfi tí heart wa bá ń ṣiṣẹ́ dáadáa. Ó tá bẹ̀rẹ̀ sí ní sáré, tá à ń ṣiṣẹ́, tá à ń ṣe, tá à jókòó tẹ́tẹ́rẹ́ títí yé, heart yẹn ara yìí máa ṣiṣẹ́. Tó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́, á lè máa pump ẹ̀jẹ̀ burúkú lára. Ẹlòmíín wà, àárẹ̀ tiẹ̀ ní pé ó kọ̀ bẹ̀rẹ̀ sí ní sanra bàdì ni. Ó dẹ̀ ní height tí èèyàn gbọ́dọ̀ wà àti weight tí èèyàn gbọ́dọ̀ wà kí tó gbé èèyàn tí ì bọ́ sínú obese yẹn ni kó yàn sanra jù tó máa fi di àárẹ̀. Tí a bẹ̀rẹ̀ sí ní sanra jù, tó wá di pé ó ń di wàhálà, ó lè jẹ́ kó ń tọ̀ ní heart problem. Ó lè ní ẹlòmíì àkọ́dédé slump ńgbà míì, á dé ṣubú lẹ̀, á dákú. Kí ló fà á? Ní pé ọ̀rá ti dí heart ẹ̀. Yẹ kí fún yín sample kan.
Nílùú nígbà kan, àwọn ọmọ school ń ṣe riot. Nínú àwọn ọmọ yẹn, ọ̀rọ̀ ẹ̀sìn orí akọ́ ń sáré gidigidigidigidi. Èyí tó yẹ kó wá sọra yẹn, bóyá ń sáré, ó kàn ṣubú lulẹ̀ ni. Bóyá ṣubú lulẹ̀ yẹn, ẹ̀gbọ́n tó ń sáré tọ̀, ọkàn wọn ò balẹ̀, wọn ò lè gbé, ibẹ̀ ló kú sí. Kí ló fà á ní pé nítorí kò kí ń gbéra gbò tẹ́tẹ́lẹ̀ ni. So eléyìí jẹ́ ní tá a fẹ́ kọ́ àwọn èèyàn lónìí láti iléeṣẹ́ Bàbá Aládò Herbal Research Center yìí pé ká máa gbéra gbò, ká máa fi ṣe exercise, àlàáfíà ara ni. Yàtọ̀ sí pé ó ń ṣiṣẹ́ fún heart, ó tún máa ń jẹ́ kí èèyàn má tóbi jù. Ẹlòmíì wà pé ní òun ti tóbi jù, òun ikùn ń tóbi, ara òun tóbi, òun fẹ́ máa lo oògùn nìkan ni. Yes, àwọn oògùn yẹn dáa láti máa lò. Àwọn oògùn tó máa ń flush inú, téèyàn máa gbọ̀nsẹ̀ dáadáa, ó wà. Irú osconto capsule tá a ṣe, ó lè kí èèyàn máa flush ara, kó máa lọ sí gbọ̀nsẹ̀, kó máa reduce weight. Àtúnṣe àwọn oògùn tá a pè ní aladosin, tó wáyé kí èèyàn máa tọ̀, tó pé ìtọ̀ ara á lè máa kúrò dáadáa. But tí wàá ti pé èèyàn ń tọ̀ náà, ó ń lọ sí toilet, tí wàá ti ṣe exercise pẹ̀lú ẹ̀, lóògbà bá ti ń jẹun tó tún ń sùn, á tún máa tóbi padà ní. Tó bá kàn dúró pé ẹ wò ẹ, mi ṣe exercise lẹ́nìí, kí máa kó máa fèsì oúnjẹ, á tún ní weight padà. Àwọn kan dẹ̀ rí pé Ọlọ́run ti dá wọn, ó ti fún wọn ní ẹ̀bùn àti sanra. Wọ́n jẹ, wọn ò jẹ, wọn máa sanra ni. So irú ẹni bẹ́ẹ̀, àfi kó máa ṣe exercise ní gbogbo ìgbà. Exercise dá. Tá a bá ń ṣe exercise, ó máa ń jẹ́ kéèyàn ó gùn lẹ́mìí. Òun la fi sọ pé àwọn bàbá tó ń ṣe iṣẹ́ oko ní gbogbo ìgbà, ẹ bá rí wọn, kórókóró ni. Tí ọmọ kan bá gbéra láti irú Èkó tó ń lọ bá wọn, tó wá mú ẹ lọ síbi kan ní site àbí níbi ilẹ̀, wàá máa rí pé wọ́n máa rìn ṣáájú ẹ ni, wọ́n máa ṣe kórókórókó. Eléyìí jẹ́ kéèyàn ó gùn lẹ́mìí tó pé wọ́n exercise heart wọn. Yàtọ̀ sí yẹn, níbi rírìn tí mo sọ láàkọ́, ó máa jẹ́ kéèyàn ó lè rìn dáadáa. Yàtọ̀ sí eléyìí náà, ṣé rí pé tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dàgbà, ó máa ní prostate. Gbogbo ọkùnrin tó bẹ̀rẹ̀ sí ní dàgbà, ó máa ní àìsàn pè ní prostatitis. Kí ló ń jẹ́ prostatitis náà ni gland kan wà níbi nǹkan ọmọkùnrin wa tó pé òun ló máa ń dí ibi tí àtọ̀ àti ìtọ̀ gbé ń gbà kọjá. Eléyìí ló máa ń tó dẹ̀ tó máa ń release fluid sínú sperm tí a fi lè fún obìnrin lóyún. Tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dàgbà, àwọn gland yìí á bẹ̀rẹ̀ sí máa wú díẹ̀, á máa wú díẹ̀ díẹ̀. Kò sí sìn ẹ̀, bladder ló máa ń fẹ̀, but gland fẹ̀ máa wú. Bá dẹ̀ sí bẹ̀rẹ̀ sí ní wú, ó máa ń dín ibi tí a gbé ń gbàtọ̀, ó máa ń fa ìsétọ̀. A ní àwọn oògùn ẹ̀ ní oríṣiríṣi. Bá a ṣe ní àwọn oògùn tó pọ̀ mìíràn ń dúpẹ́ lórí, a máa fún ẹ̀ nímọ̀ràn pé bá a ṣe ń dúpẹ́ lórí ẹ̀ yẹn, tẹ́ ẹ̀ ń lo oògùn yẹn, máa gbìyànjú ní àárọ̀ pé ọ̀sán sáré rẹpẹtẹ o, kó dúró, kó bẹ̀rẹ̀, kó nùṣó, kó bẹ̀rẹ̀, kó nùṣó bẹ̀rẹ̀, bí abẹ́ mẹ́rin ẹ̀ bẹ́ẹ̀ márùn-ún. Tó bá ń ṣe bẹ́ẹ̀, àwọn iṣan tó wà níbi abẹ́nú yìí, ara yìí máa stretch wọn, á máa relax wọn. Ara ẹ̀kọ́ tó wà níbi ewé àti egbò iléeṣẹ́ tiwa nìyẹn, nítorí pé a fi ọ̀làjú kún ni. À ń fọwọ́n ẹ̀ ní ìmọ̀ràn, yàtọ̀ sí pé a máa ṣe exercise, tó bá ti jí láàárọ̀, gbìyànjú kó mumi, ó mumi níwọ̀nba. Omi náà ní pé ọmọ mi yẹn pé àwọn ọmọ mi tó máa pọ̀ jù débi tá dà á láàmú. Kéèyàn gbìyànjú kó mu omi.
Bíi bottle water kan.
Bí bottle water ẹyọkan, ó dáa. Ó lè mú lẹ́ẹ̀mẹ́ta, bóyá mu kó sinmi, kó mu kó sinmi. Eléyìí dáa. Eléyìí máa jẹ́ kí gbogbo digestive tract láti ẹnu lọ síbi ìgbọ̀nsẹ̀, á jẹ́ kí bẹ́ẹ̀ omi wà níbẹ̀, kó wet ibẹ̀. Ohun tó bá ti le àbí tí ẹ fẹ́ yà nígbọ̀nsẹ̀ tí ò jáde, á bẹ̀ sí máa rọ̀, á jáde fúnra rẹ̀. Tí a ti mọ mi yẹn nígbà bí ẹlòmíì tó bá mọ mi láàrin 10 minutes, á lọ sí toilet, ara ẹ̀ á dẹ̀ wálẹ̀. Tó ti ń sìn, ara ẹ̀ á dẹ̀ wálẹ̀. Ó jẹ́ ẹ̀kọ́ tá à ń kọ́ àwọn èèyàn nílé iṣẹ́ Holy Peace Herbal Research Center láti lè gbégbé àlàáfíà. Yàtọ̀ sí eléyìí, a tún ń sọ nípa pé kéèyàn máa jẹ èso. Àwọn èso tí ẹ̀ ń wò yẹn, ó pé oríṣiríṣi. Àwọn èso kan wà tó yẹ pé citrus acid tó wà nú ẹ̀, citric acid tó wà nú ẹ̀, ó pọ̀. So ẹ tó wá rí pé ó pọ̀ débi pé ó ń ta àwọn nínú tó pé jẹ́ níbi ulcer, kó má jẹrú àwọn yẹn. Irú tó máa jẹ àwọn tó pé acid inú ẹ̀ ò pọ̀.
Irú àwọn èso wo ló ní
citric acid yẹn? Irú ọsàn, irú Ọsàn wẹ́wẹ́, yes, ìyẹn ti ẹ̀ pọ̀.
ọsàn wẹ́wẹ́.
Ọsàn wẹ́wẹ́ yẹn pọ̀ tó lè máa fi lo oògùn báyìí, á ló ń ta àwọn nínú. Irú àwọn yẹn níbẹ̀.
Àgbálùmọ́.
Àgbálùmọ̀ náà ní ètò àti ìwà tí ìpọ́n nú ẹ̀, àwọn yẹn máa ń ní tiẹ̀ náà ní acid bẹ́ẹ̀ náà ni. Bẹ́ẹ̀ náà ni Cashew náà ní.
Cashew.
Then pineapple, òun náà ní acid tó wà ní. Then àwọn tí ò ní, àwọn bí ọ̀gẹ̀dẹ̀, àwọn bí pineapple.
Ẹni pineapple ní.
No, pineapple, apple.
Apple lè fẹ́ sọ pé ó ní.
Apple ẹ sọ sìn apple. Irú àwọn yẹn kí ẹ máa pineapple mi ò ní tó Pineapple.
Apple ní.
Sẹ́ni pineapple yẹn rí pé máa ń kan pé ìgbà mi lè máa bóyá làwọn báyìí, ìyẹn ní.
Tí ò bá tí ì pọ́n dáadáa.
Ẹ̀ṣọ́ àti pọ̀, but apple ìyẹn soft lẹ́yìn ikùn, torí àwọn bẹ́ẹ̀ láti máa jẹ, ó dáa, ó máa ń jẹ́ kí èèyàn ní àlàáfíà ni. Tí a bá ti ń ṣe léyìí, ó ní tó máa gbé àlàáfíà, nítorí pé wọ́n ní àwọn olóyìnbó ní pé ẹ jẹ́ kí oúnjẹ yín Kó jẹ́ oògùn yín, kí oògùn má padà jẹ oúnjẹ fún wa nígbẹ̀yìn. Ẹ wo àwọn onímọ̀, wọ́n sọ, wọ́n kọ ní ìwé kan, wọ́n béèrè pé, "Is old age a regret? Is old age a regret?" Ẹ máa wò ó, àwọn míì wà nígbà tí wọn ò tún kékeré wọn ṣe, tí wọn ò ṣọ́ àlàáfíà wọn pẹ̀lú natural medicine, nígbà tó bá dàgbà, wọ́n máa regret sí. Kí ló fà á ni pé àwọn àìsàn oríṣiríṣi yóò máa kọlù, á dẹ̀ wá gbé wọn ṣubú. Tí ẹ bá strong, tó ń ṣe exercise gbogbo ìgbà, ẹ rí i pé tí ẹni àìsàn bá ń bọ̀, ó ń tó àti ní láti build immune system sára láti lè withstand ẹ̀. Bí tension ni, tí kò ṣe gbìrì lẹ́ẹ̀kan náà, ẹ tó wá ń ṣe exercise kò ní gbà lẹ́rù pé kí ló ń bọ̀ sílé ògbà ló máa wí.
Ìbéèrè kan tiẹ̀ wà torí mo ṣì ń bọ̀ lórí ìbéèrè nípa prostate enlargement yẹn ṣètò. Mo tó gbé débẹ̀ ń ìbéèrè tó ń kojú àwọn ọkùnrin náà ni. Ọ̀pọ̀ àwọn ọkùnrin tí wọ́n rówó jẹun, wọ́n á máa sọ pé báwọn bá ti ṣe ẹ̀kan báyìí, àwọn sì ń sùn lọ ni. Wọ́n á máa pé àtọ̀ àwọn ń sàn. Wọ́n á máa pé àwọn ò lè sábìsì obìnrin àwọn dáadáa.
Dáadáa.
Àwa máa ń ṣàkíyèsí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn tí wọn ò rọ́wọ́ họrí rárá, tó jẹ́ pé iṣẹ́ agbára gan ni wọ́n ń ṣe, bí iṣẹ́ kábánigbẹ́lẹ̀, kábániṣánko, ká wakọ̀ àti àwọn iṣẹ́ míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tó sì jẹ́ wípé bí wọ́n bá gbá obìnrin mú, eléyìí wọ́n máa ké ni pé má pa mí, ó tó. Kí ló ń fà á tó fi jẹ́ pé ẹni rówó jẹun, tó rówó họrí, tó tún láǹfààní àti móbìnrin wọnú AC, kò ní lè ṣe dáadáa? Àwọn tó jẹ́ pé nínú ooru gan ni wọ́n sì tún wá ṣe dáadáa àti dáadáa.
Ẹ ṣe wo lótú, ṣe rí ní tí ẹ sọ yẹn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ láti bẹ̀rẹ̀ náà ni. Ṣe rí tí ẹ bá ń ṣe exercise, á ní agbára, because kí ló jẹ́ kí nǹkan ọmọkùnrin ó lágbára? Ẹ̀jẹ̀ ló ń flow lọ síbẹ̀ tó fi ń lágbára. Ẹ tó yẹ kó tó wá jókòó tẹtẹrẹ tí ò ṣe wàhálà, ọ̀rá ti block gbogbo ààyè tí ẹ̀jẹ̀ bá fi débi nǹkan ọmọkùnrin ẹ̀ tó ti yé, ọ̀rá ti block ẹ̀, ìjẹkújẹ ti block ẹ̀ tó ti yé ń sìn. Ẹ rí pé tó wá fẹ́ bóbìnrin ṣe, nǹkan ọmọkùnrin ò ní lágbára tó, á kàn máa le bí rọ́bà ni.
So Ká gbà pé iṣẹ́ àṣewà táwọn wọn ń ṣe ló jẹ́ kí nǹkan ọmọkùnrin wọn náà
Ó ń jẹ́ kí wọ́n máa ṣe exercise kó máa rí báyẹn, kó lágbára báyẹn. Ṣùgbọ́n nígbà tá a ti wá rí pé gbogbo ẹ̀kọ́ ló máa jẹ́ tó máa wálẹ̀, gbogbo ẹ̀kọ́ ló máa ṣiṣẹ́ tó le, gbogbo ẹ̀kọ́ ló lè máa sọ pé òun lọ òun bọ̀, la ṣe ṣe àwọn oògùn tó yẹ pé tí ẹ bá ń lò á máa exercise ara fún ara ẹ̀. Tó ti ń sìn bẹ́ẹ̀ ibẹ̀ la ṣe ṣe òpómúléró.
Òun náà bẹ́ẹ̀ ni sà, òun ni mò ń lò, daddy.
Múlé.
Múléró.
La ṣe sàgbàdéwé, a ṣe oskonto, a dẹ̀ ṣe pílà. Ṣé gbogbo àwọn oògùn tó bá dé inú, tó bá ṣàkíyèsí ohun tó máa ń ṣe nínú ni pé gbogbo ọ̀rá tí ò jáde tú exercise yẹn, á ó ń tọ̀ wọn máa yà jáde fún ara rẹ̀.
Ayọ̀.
Á gbọ̀nsẹ̀, á free gbogbo inú tó ti ń sìn. Gbogbo ọ̀rá ẹlòmíràn pé ní gbogbo ìgbà báyìí tó bá fẹ́ jẹun, ẹran tó ń bùsùn ní abọ́ gan, ó ju ẹ̀bà tó máa jẹ lọ. Ẹ wá worú yẹn, ó máa bíìdì ọ̀rá tó ti ń sìn. So àfi tó bá lo sàgbàdéwé, á lè flush gbogbo ọ̀rá yẹn kúrò. Àfi tó bá lo pílà tó yẹ pé gbogbo ẹ̀jẹ̀ tí yóò flow dáadáa á lè flow, á lè jẹ́ kó ní agbára láti lè bóbìnrin ṣe. Ẹ̀rí pé a máa sọ fún ọ̀rẹ́ pé má bínú, a máa sọ fún ọ̀rẹ́ pé oògùn wa ò kí ń ṣe drug tó pé tó bá súnmọ́ obìnrin sìn, tó bá ti dúró àìsí sìn, abẹ́ tí máa súnmọ́ obìnrin lẹ́ẹ̀kan náà. Bẹ́ẹ̀ kọ́, àwọn oògùn yẹn bẹ́ẹ̀ wà, ṣùgbọ́n ìgbẹ̀yìn ẹ̀ ní kó máa ń fa stroke fún ọ̀ tó ń lò. Àìdá kó máa padà máa gbọ̀n, àìdá kó máa gbàgbé nǹkan, ìyẹn àwọn Viagra tó máa ń lò yẹn. Ṣùgbọ́n tí a bá lo oògùn ìbílẹ̀ láti lè jẹ́ kó flush system èèyàn, natural thing ni, kò ní sí wàhálà nù ẹ̀. Tí a bá lo irú ìtajà ní sọ̀gbẹ̀dẹ̀wé, èyí tá a pè ní pílà, tó bá lo méjèèjì, á gbọ̀nsẹ̀, gbogbo inú àfúyẹ́. Àwọn tract nǹkan ọmọkùnrin tó ń gbé ẹ̀jẹ̀ lọ́bẹ̀ tó fi ń le yẹn, wọ́n á ráyè move lọ́bẹ̀, ó ń tọ̀ wọ́n alálàáfíà. Jẹ̀díjẹ̀dí tó wà lára ẹ̀, ẹ̀yìn ń ro ni, gbogbo ẹ̀ ló máa yà dànù. So ẹ̀jẹ̀ aráyè lọ́bẹ̀, á lè máa fẹsẹ̀ wálẹ̀ dáadáa.
Nípa ti prostate enlargement, ìsétọ̀, àwọn kan pé àfi dandan kọkùnrin ó mọ ṣàǹtíríṣì ìwọ̀n pé kó máa róbìnrin bá sùn lóòrèkóòrè, pé ní ò ní jẹ́ kí kinní òun lágbára lórí èèyàn. Ẹ ń bá wá jẹ́ born again báyìí, tó sì pé òun máa wà nú àwẹ̀ ní gbogbo ìgbà, bóyá ẹ̀ẹ̀kan lóṣù 2 lòun lè máa ṣe tòun, sọ́nà àbáyọ kan wà?
Ọ̀nà àbáyọ tó wà nínú ẹ̀ ni pé ẹni tó bá rí pé bí ẹ pé àdọ́gba, gẹ́gẹ́ bí ẹni tó pọ̀ tó ń gbà àwẹ̀ pé wọn ò ráyè àti súnmọ́ obìnrin, Ní tó máa ṣe ni pé oògùn prostate àṣẹ náà máa lò, so kò ní jẹ́ kí gland yẹn Láì tí ì ní àìsàn yẹn, kò ní jẹ́ kí gland yẹn bó kékeré ní gland yẹn máa ń ṣe.
Born again. láì tí ì ní àìsàn yẹn.
Òun ni pé gland yẹn, mo sọ lẹ́ẹ̀kan pé Tẹ́gbẹ́ bá fẹ́ súnmọ́ obìnrin, àwọn omi kan máa kọ́ ń jáde tó ń pè ní àtọ̀ òrèké. Àtọ̀ òrèké yẹn, inú gland yẹn ló wà. Òun ló máa ń pave ọ̀nà láti jẹ́ kí ibẹ̀ yẹn ó yọ̀ fún sperm tó bá ń jáde láti inú wórópọ̀n kí ẹ̀ ráyè jáde. Ẹ wá rí pé ẹni tí kò wá ló tiẹ̀, gland yẹn ń produce fluid yẹn, ó ń pọ̀, ó ń pọ̀, á wá wú, á dí ọ̀nà yẹn. Ìyẹn náà fi ní àwọn scientists sọ pé ọkùnrin láti máa sún obìnrin àbí kó máa ejaculate 21 times lóṣù.
Àwọn tó sọ pé ká máa ṣe báyìí náà ni wọ́n tún sọ ńgbà kan pé bí ọkùnrin bá já lóòdù lẹ́ẹ̀kan tí àtọ̀ ń jáde báyìí, wípé bí bóyá 20 kìíní kan days ni ọkùnrin ó lò kó tó lè recover ẹ̀ẹ̀kan yẹn.
Bẹ́ẹ̀ ni, àwọn náà sọ bẹ́ẹ̀. Wọ́n sọ pé wọ́n sọ ohun tó bá jáde lára ni. Wọ́n sọ ohun tó máa ń replace ẹ̀. Èyí tó ń replace ẹ̀ lára ọkùnrin ó pọ̀ jù báyẹn lọ. Tètè tí ọkùnrin bá ní àlàáfíà, ẹ bá wọ ọmọ kékeré tó pé ṣe bẹ̀rẹ̀ sí ní súnmọ́ obìnrin, tó bá ti ọkọ obìnrin mọ́nú ilé báyìí látàrọ̀ dalẹ́, ó lè bára wọn sílẹ̀ mẹ́wàá.
Ìyẹn ni ó gan, ìyẹn gan ni ó sọ pé ó ti tó.
Yẹn lọ́wọ́ pé tó.
Wọ́n pa mí.
Kí ló fà á ni pé ohun tó máa ń produce, tó ń replace sperm tó jáde yẹn, ó sì wà active lára tiẹ̀. Títí yẹn sìn. So ọ̀tọ̀ ni kí àwọn release báyìí sìn, ọ̀tọ̀ ni kí ìmí sáré produce nínú wórópọ̀n èèyàn. Bẹ́ẹ̀ ló ṣe rí. So ẹni tó yẹ pé tí wọ́n ń dàgbà, tọdún ẹ máa ti lò títí yẹn sìn, bọ̀kọ̀ wá nílò débi pé ó wá lose 21 calories tó wọ́n pé ló máa lose lára náà.
Irú ẹni tó ń dàgbà, tó bá yẹ pé ó jẹ́ ọmọ born again náà, tó yẹ pé ó ní òun ò ní níbàálòpọ̀ títí di alẹ́ ọjọ́ ìgbéyàwó, ó wá wọ ọmọ bí 30 ọdún tàbí ọmọ 30 ọdún ó lé kó tó nígbéyàwó, ṣé èyí tó ti wà ńbẹ̀ tẹ́lẹ̀ òun kò yẹ kó lè lose ẹ̀?
Ẹ̀yà, kò yẹ kó lè lose ẹ̀, but tí ìtò àbẹ̀ ní pẹ́ẹ́rẹ́ ara wa, Ọlọ́run dá débi pé ká máa lò ó ní iyì ẹ̀. Tó bá mú apá yìí tá a lò yìí, tó máa so mẹ́yìn, tó bá ní ẹgbẹ́ bá mi so apá yìí mẹ́yìn, mi ì fẹ́ lò fún ọdún oṣù 6, tó bá máa túlẹ̀, kò ní ṣiṣẹ́ mọ́. Tó bá mú ojú, tó bá ní ẹ bá mi di ojú yẹn pa, ẹ wò, mi ò fẹ́ ríran, mi fẹ́ wo nǹkan kan tó má bàa rí ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ pọ̀, kán bá òun dé fún ọdún kan, tó bá sílẹ̀, á máa wò bàìbàì ni. So bẹ́ẹ̀ náà ni nǹkan ọmọkùnrin rí. Èèyàn láti máa lò ó dáadáa.
You either use it or lose it.
or Lose it, bẹ́ẹ̀ ni.
Báwọn ilé ìbò ṣe sọ.
Either gbé ìjẹ́ ẹ̀kọ́ náà nìyẹn.
Lò ó.
You have to use it if you don't want to lose it. Ṣé rí àwọn nǹkan kan wà tó pé ọkùnrin láti máa ṣe. A sọ nípa pé kí àwọn máa ṣe eré ìdárayá, kó máa ṣe exercise. A sọ nípa kí ọkùnrin máa ṣọ́ ohun tó bá ń jẹ. Ṣé rí oúnjẹ jíjẹ yẹn tẹ́ ẹ̀ ń wò yẹn náà, ó dáa, kò dẹ̀ gbọ́dọ̀ pọ̀ jù. Ìyẹn náà kọ́ sọ nípa fasting, pé ká máa gbààwẹ̀. Àwọn kan sọ pé kí èèyàn máa gbààwẹ̀, oògùn kan ni, but àti lè sọ pa yẹn lọ́jọ́ míì pé jẹ́ lára, ṣùgbọ́n kí èèyàn má jẹun jù nǹkan sọ ń sìn. Tí ọkùnrin bá fẹ́ tó bá dalẹ́, tó fẹ́ jẹun alẹ́, at least bí ọwọ́ aago 6 kí ó ti jẹun. Ní ọwọ́ ọ̀sán tí ẹ̀ ń ṣe tó wà active, kí ó jẹun dáadáa. Ọwọ́ àárọ̀, kí ó jẹun níwọ̀nba díẹ̀. Ṣé tí wọ́n máa jẹun níwọ̀nba díẹ̀ yẹn, àwọn cell ara wa tí wọ́n bá róúnjẹ tó pọ̀, wọ́n á ráyè ṣiṣẹ́ dẹ̀, wọ́n máa ráyè heat up, wọ́n máa ráyè heat àwọn nǹkan kan lára wa tó yẹ pé ó máa ń pọ̀ jù. For instance, ṣe ẹlòmíì tó bá jẹun tó bá ní fat lára, tó bá yá tí fat yẹn bá pọ̀ jù, ó máa wá store sínú liver. Fat lè máa store sí part ara bòmíì. So tó bá di pé èèyàn wá bẹ̀rẹ̀ sí ní gbààwẹ̀ táyà kó tó di pé èèyàn kọ́ rù, àwọn fat ara yẹn ló máa kọ́kọ́ máa jẹ fúnra rẹ̀ láti lè fi sustain ara. So ló jẹ́ pé àjẹjù oúnjẹ àkóbá ni. Ṣùgbọ́n tẹ́ bá ń jẹun jù náà, àwọn ewé àti egbò wà tó pé tó bá ti lè jẹun, tó bá ti lè lo ewé àti egbò yẹn, gbogbo ohun tó bá ti ń jẹ yẹn á sọ á jáde rọrùn. But fibre ni ewé àti egbò, èèyàn á yà dànù, èèyàn á free, inú á free. Èèyàn wọ́n máa fún yàn nímọ̀ rẹ̀ pé àwọn oògùn ìfọnú kan wà. Àwọn oògùn ìfọnú yẹn, ká máa gbìyànjú ká máa lò at least lẹ́ẹ̀kan lọ́sẹ̀. Tẹ́ bá lò ó, èèyàn á lọ sí tọ́lẹ̀ dáadáa, á tọ̀ dáadáa, ara wa free. Gbogbo ibi tó wá ń block lára, àwọn jẹ̀gẹ̀jẹ̀gẹ̀ ara tó lè fa poison á kúrò lára, èèyàn á lálàáfíà. So ẹni tó bá pé wá ní pé ó máa ń gbàwẹ̀, ó ti wá ń dàgbà, kò aráyè súnmọ́ obìnrin, ó léwu díẹ̀ fún un, nítorí pé tí ò bá ṣọ́ra, prostate yà padà ṣẹlẹ̀, kò ní lè tọ̀, á ní ìsétọ̀ tó ó máa wà force débi pé wọ́n á padà yọ wórópọ̀n yẹn kúrò nígbà tó kúkú ń lò.
Má ṣe o.
Ṣe rí pé nísìn wọ́n ń yọ wórópọ̀n kúrò fún ẹni tí ó bá ní prostate, ìgbà tó kúkú lò náà, á ní wọ́n ń yọ kúrò náà. So ètò ìdájú ni pé ká máa lo ẹ̀yà ara wa dáadáa, ká máa lo oògùn ìbílẹ̀. Ní iléeṣẹ́ Holy Peace Herbal Research Center, A ṣe àwọn oògùn tí ó dáa fún àlàáfíà ọkùnrin àti obìnrin. Mo sọ pé ìwé tó sọ nípa pé "Is old age a regret?" Yes, tí èèyàn bá tọ́jú ara ẹ̀ dáadáa, á dàgbà, á máa blame ara ẹ̀ pé kí ló ń dàgbà fún.
Má ṣe.
Ara kéèyàn ò tọ́jú ara ẹ̀, òun náà ni kéèyàn ní gbogbo ìgbà, gbogbo àìsàn tó bá ń ṣe àgbàlagbà, kéèyàn ti prepare alẹ̀ fún. Ẹ wo hypertension. Hypertension, ara ń tà ń jẹ́ lè fà á. Ẹlòmíì a máa mu ọtí, ẹlòmíì nǹkan dídùn ni, ẹlòmíì n tí ò yẹ kó gbé sọ́kàn òun ló máa gbé sọ́kàn, ẹlòmíì ò ń ṣeré ìdárayá, because tó bá ṣeré ìdárayá, ó máa burn stress ara ẹ̀. Nígbà tó bá dọ́dọ̀ tẹ sáré tó sáré gbogbo tẹ̀ ń rò lé òtẹ̀ ní ráyè ró mọ́, tó wọn padà délé ẹ̀, ó máa sùn ni. Títí yé sìn tó yàtọ̀ sí pé ẹni tó sọ pé òun mu ọtí kó ba lè rohun sùn. So ewé àti egbò Ọlọ́run ti dáa fún wa fún àlàáfíà ara wa. Dẹ̀ nílé iṣẹ́ Holy Peace Herbal Research Center tá à ń ṣe ẹ̀kọ́ ìwádìí ẹ̀kọ́ ní gbogbo ìgbà lórí ọ̀nà tá a fi lè gbé ìgbé àlàáfíà. Ẹ jẹ́ ká mú àlàáfíà lókùnkúndùn o. Tí a bá máa dàgbà, tó bá dípò wá dàgbà débi pé kò wá lálàáfíà, òun ló fà á. Kí ló fà á? Ni pé àwọn tó bí wa, a ti rí wọn bí sample. Èmi ti rí òbí tèmi, kí ni tó ṣe wọ́n lágbà? Ní tó ṣe wọ́n lágbà lágbà yẹn, tá a bá ṣọ́rọ̀ máa ṣàwa náà, àfi ká prepare fún. Títí yé sìn, ìyẹn ni genetic source of illness.
Kódà àwọn oògùn yín tẹ́ ẹ ti ṣe, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti mọ̀, ṣùgbọ́n fáǹfààní ẹni tó ń wà fúngbà àkọ́kọ́, ẹ kàn ra mẹ́nu bà bíi méjì mẹ́ta àti iṣẹ́ tó ń jẹ́.
Ẹ ṣe wo olótùú. Àwọn oògùn tá a ti ṣe, ẹ wo organic organ tá a ṣe jáde. Ẹnìkan tún wá láti London níbi ìjẹrin, ó kàn wá sí Nàìjíríà ni, ó dẹ̀ wá dúpẹ́ lórí ẹ̀. Ó wá dúpẹ́ lórí ẹ̀, lórí organic organ. Organic organ yóò lọ rà ní Manchester lọ́dọ̀ ẹni tó jẹ́ ẹ̀gbọ́n mi ọgbọ́n wà ní Manchester tó ń bá wa tà. Ó lọ rà lọ́dọ̀ wọn ni. Nígbà tó wá dé, ó ní pé ní hospital ní England níbẹ̀, wọ́n ní pé hepatitis òun ipò high, for instance, wọ́n wà níbi 240 something. Ó nígbà tí òun wá bẹ̀, òun lóògùn yẹn, bóun ti lògùn káàkiri o, tí nǹkan yẹn ò lọ, lòun wá gbọ́ pé àbàbà aládò, òun wá tẹ̀sí ògùn yẹn lọ pé á tẹ̀lé kóun tún try ẹ̀wò náà. Bàtọ́ ní pé ẹni tó ń tà yẹn wà ní ibi tó ń gbé, ó wá lọ ra oògùn yẹn ń bẹ̀. Bàtọ́ wá padà sí hospital nígbà tó bẹ̀rẹ̀ sí lo oògùn yẹn, wọ́n bẹ̀rẹ̀ wá kí ló lò wípé nígbà tí ń wálẹ̀, pé òun ní pé òun ò lò nǹkan kan, nítorí pé tó máa sọ pé òun lo nǹkan kan, àwọn tóun bá ṣe ń bẹ̀ yẹn, ọ̀rọ̀ wọn lágbára. Ó gbà tó yá tó yí òun àgbà kí ni lọ́lẹ̀, òun tí a lọ́ra sí. Nígbà tí kíni tí wàá wálẹ̀ pàápàá tánsìn, ó wálẹ̀ pàápàá. Living witness ni nípa hepatitis B, because organic organ tá a ṣe, oògùn tó ń ṣe fún liver ni, gbogbo àwọn organs ara, but most especially fún liver. Mo sọ pé liver, ohun tó máa ń ṣe ni pé ó ń ṣẹ́ toxins tó wà lára. Èkejì náà ni pé ó ń ṣe ó bile, ó bá produce bile tó yẹ pé bile ló máa act lórí oúnjẹ tá a bá jẹ. Ẹ pé ìgbọ̀nsẹ̀ èèyàn, ó máa ní colour tó mú wá. Tí a bá ti bẹ̀rẹ̀ sí ní rí colour yẹn, bilirubin náà pé kí ni yẹn, tí bile lè máa produce ara tó wá jẹ́ kí ìgbẹ́ yẹn ní colour. Tí a ti gbé èèyàn rí pé òun rí pé sign òun o, ìgbẹ́ wò wá mú colour, normal colour wá, ó ti ní liver problem yẹn. So oúnjẹ pé kò produce bile tó máa act lórí oúnjẹ tó ń jẹ nìyẹn. Ẹni mi ojú àdédé pọ́n wá ní yellow fever, ó ti ní liver problem nìyẹn. Yellow fever òun ni pé á pọ́n lójú òǹtọ̀hún. Ẹni mi àti pé akọ̀dẹ̀ máa, ó lè máa bí gbogbo ìgbà, á máa weak ní gbogbo ìgbà, ó ti ní liver problem yẹn. Ètò ajé tó máa ń ṣòjù ni pé inú ẹlòmíì akọ̀dédé ga, wọn á ní ọlọ inú ni á le bí òkúta, ó ti ní liver problem. Ìwọ tó wá lo hepatitis B, tó wá lo organic organs, because ó lè padà lead sí hepatitis B. Ẹlòmíì liver damage nìkan ni, ẹlòmíì hepatitis B ni virus yẹn ó ti kàn. Ó jẹ́ oríṣi méjì. Organic organ ó kájú ẹ̀. A ti ní àwọn èèyàn bí oríṣi márùn-ún tó ti wá dúpẹ́ lórí ẹ̀ ní orí hepatitis B nínú àwọn òkúta ṣe jáde nìyẹn. Organic organ powder, iléeṣẹ́ bàbá aládò, àwa la ṣe jáde. Lẹ́yìn ìgbà yẹn, oògùn wa tá tún ṣe náà ni aládò therapy fún hypertension nìkan ni. Ẹ rí i pé nínú àwọn ètò wa tó kọjá tí mo dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́, mo sọ nípa àwọn ewé táwọn èèyàn lè jẹ tí wọ́n lè fún control hypertension. Mo sọ oríṣiríṣi, but mo á sọ nípa pé àwọn ewé kan wà tó pé tí yóò bá wo BP ẹ̀ dáadáa, tó bá lo ewé yẹn, ó máa drop ní, ó lè pa òǹtọ̀hún. Ìyẹn ló jẹ́ pé àyè láti kẹ́kọ̀ọ́ nípa ewé àti egbò. Ara àwọn ewé náà ni mo sọ nípa ewé ewúro. Tí èèyàn bá ní hypertension, tó bá ti bẹ̀rẹ̀ sí lo ewé ewúro tó mú lójoojúmọ́ lójoojúmọ́ lójoojúmọ́, àfi kó wá wo BP. If not so, ó máa padà ní hypertension, ó dẹ̀ lè collapse lọ́kàn. So nípa àwọn research la fi ṣe oògùn tó pé àti lóní capsule. Tí a bá ní blood pressure, silent killer náà pé àìmọ́ ìyá ní kò ṣeun, ẹlòmíà ní kò ṣeun, ó ń ṣèyàn.
Ẹlòmíì bá ní àìsàn àgbàlagbà ni ó ń ṣọmọ kékeré. Ìwọ tó bá ti ní hypertension, pé nọ́mbà iléeṣẹ́ Babaládò, àbí kó lọ sí ìlú Amẹ́ríkà, wàá rà oògùn ara ń bẹ̀ ní Indianapolis, ní New York, ẹ̀rá oògùn ara ń bẹ̀. Lórí screen yẹn kẹ́ máa rí àwọn nọ́mbà yẹn, tàbí kẹ́ pé nọ́mbà wa 08028121088 fún oògùn hypertension. Aládò therapy àṣẹ lóní capsule, àṣẹ sugarless therapy náà fún ẹni tó bá ní ìtọ̀ ṣúgà. Ìtọ̀ ṣúgà tó wá ń ṣe ẹlòmíì, ó lè gba nǹkan ọmọkùnrin ẹ̀, ó lè affect ojú, ó lè kí èrò weak wáwátá, ó lè ṣe ọ̀dà àgbàlagbà. Ẹlòmíì akọ́ lè dàgbà, ẹlòmíì akọ́ lè darúgbó, kò lè sí dàgbà. Sugarless therapy àwa la ṣe. Àwa ṣe blood purifier, Lego herbal mixture.
Lego.
Bẹ́ẹ̀ni.
Herbal mixture.
Ó máa ń to gbogbo ara.
Ṣé bí yàrá ṣe iṣẹ́, gbogbo àgbákò iṣẹ́ tí yẹn fẹ́ kí n máa ṣe wọn, gbogbo iṣẹ́ wọn tó.
Ó máa máa tò.
Ábà ní gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ábà gidi.
Bẹ́ẹ̀ni, ábà ni.
Plain ábà.
Bẹ́ẹ̀ni.
Lego herbal mixture, gbogbo ìdọ̀ tó wà nínú ẹ̀jẹ̀ èèyàn, ó máa lò ó, máa purify ẹ̀. A ṣe oskonto capsule lóní capsule. Gbogbo àwọn oògùn táwọn sọ yìí ló ti gba òǹtẹ̀ ìjọba o. A ṣe òpómúléró tí mo dárúkọ.
Òpó mi lọ́wọ́ gidi rèé. Òpó, ẹ wo, ṣe rí lébọ̀ mi kan ló bá fún olówó orí mi, ló bá fún ní gáàsì kan pé kó dà sọ̀hún. Yéè, ọjọ́ tí mo sọ tílẹ̀ fi mọ́, mo ń yáta. Ah, babaládò ń tíráyò.
Fún ọkùnrin tí ò bá lè tẹ àtẹ̀kànlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n. A ṣe ṣàgbàdéwé fún ẹ tó yẹ pé ó kàn lè ó ti ń dàgbà, ó wá bẹ̀rẹ̀ sí ní weak. A ṣe òpómúléró, a lè ṣe pílà. Gbogbo àwọn oògùn wa yìí ló ti wà káàkiri nílùú Canada, ó wà ní Amẹ́ríkà, ó wà ní London. A lè wà nílùú Abẹ́òkúta ní nọ́mbà 4 Bàbá Aládò Close, Ọpẹ́ Olúwa, Ìta Ọ̀sìn. Ewé àti egbò pọ́nbélé òun náà la gbé dání. Gbogbo àìsàn káìsàn tó wá ń dà yà láàmú, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run Ọba, lórí ẹ̀kọ́ tá à ń kọ́ tá à dẹ̀ dúró, anybody tó wá yọjú sí wa lógo Ọlọ́run yóò lálàáfíà.
Àmín. Tó ẹ àwọn wo ni ká jẹran kó pẹ́ lẹ́nu òfòànà fún ní ìgbà kò ní jù bá ń lọ fún tààkó yìí kó tó nípa mọ́ lọ. Ẹ dá ẹ pé nọ́mbà yín lẹ́ẹ̀kan sí i kó tó nípa dágbére lórí ètò ìkúrò ní.
Fóònù nọ́mbà tẹ́lẹ̀ pè mí sí òun náà ní 07031002744 tàbí 08028121088. Adẹ̀wà ní nọ́mbà 4 Bàbá Aládò Close, Ọpẹ́ Olúwa, Ìta Ọ̀sìn nílùú Abẹ́òkúta. Ẹ lè rí oògùn ara nílùú Èkó ní Ìkọ̀tún Ẹgbẹ́ ní Sẹ̀lẹ̀ bus stop. Ẹ lè rí oògùn ara ní Fádèyí. Ẹ lè rí oògùn ara ní Jọlá Oṣó bus stop, Matogun, Òkè Àró. Ẹ pè nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí fún àlàyé tàbí ìmọ̀ràn: 07031002744 tàbí 08028121088. Ẹ̀yin tẹ̀lé wà nílùú Amẹ́ríkà, ẹ lọ sí ọ̀dọ̀ Yahoo Skonto ní Indianapolis láti lọ kó àwọn oògùn wa ní ọ̀pọ̀ yanturu ń bẹ̀. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run Ọba, a ò ní ṣe àárẹ̀ tí ò gbóògùn o.
Ẹ ṣeun púpọ̀. Ọlákúnlé Fásùgbà ló kọ mi ò títí ìgbà míì táwọn pàdé, ire o.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri.
Èmi alága ọ̀dà iléeṣẹ́ Aládò Herbal Research Center tí a wà nílùú Abẹ́òkúta, mò ń kí gbogbo ẹ̀yin oníbàárà wa pátá pé ọdún tuntun tá a wà yìí o, ayọ̀ la máa fi ṣe o.
Wo, ṣé ká má dára wa, gbogbo ògùn kà ń perí ẹ̀, ewé àtegbò pọ́nbélé nìkan ńlá iṣẹ́ o.
Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
100,000 subscribers, ẹ ṣe mi o, ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí daddy mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí ọgbọ́n
Sisters, ẹ ṣeun, daddy and mummy, ẹ ṣeun, ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun. Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Àwa màmá mórè, àwa màmá mórè.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá. Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí, ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ. Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you. Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá. Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi